تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته. Adára fọlọ́run عليكم يا الله orí ayẹyẹ fún Ọlọ́run kó máa bá wa Muhammad sallallahu alayhi wa sallam. إلى تحديث تطهير العقيدة الإسلامية هي قوى عبد الله بن عبد العزيز الجبرين حفظه الله تعالى. ونحن أنقى عبد الله gbogbo tí a bá kà sínú tíra náà, ọlọ́mọdé ló jẹ́ ìbálẹ́jọ́ fẹ́ni kọ̀ọ̀kan wa tó bá jẹ́ àlùkìyámà. Láti lè tún àkídà wa ṣe, òun náà ní èròǹgbà tá a fi ń ka tíra yìí. Àwùjọ tá a bára wa, a gbọ́dọ̀ ṣe tẹ̀síwò àkídà. Ẹnìkan máa sọ pé àkídà wo ló bàjẹ́ tẹ́ ẹ fẹ́ ṣe tẹ̀síwò rẹ̀. Eléyìí ti ọ̀rọ̀ tí ó jẹ́ pé àwọn àfáà súnà tí wọ́n ti lè gbé ní wọ́n sọ. Àmọ́ ẹ̀ka ló téèyàn kórìíra súnà onímọ̀ ń pa gbólóhùn báyìí pé àkídà wo ló bàjẹ́ tí ẹ fẹ́ ṣe tẹ̀síwò rẹ̀. Ẹ bá lọ síra ádọ̀rí taka ní ẹ bá parí kòwárì lónìí, aláàrin lónìí tó kà. Àfáà tó ṣe muqaddima ó ní awwal ma yajibu ala al-mukallaf tashihu imani. Àkọ́kọ́ tó sọ̀rọ̀ àyàn kẹ́ni bá bàlágà kó sì tashihu al-iman. Àwọn náà gbọ́dọ̀ sí àtúnṣe ìmánì wa, nítorí pé ìgbàgbọ́ tá a dàgbà bá ní àwùjọ tá a ń gbé ó tako ìgbàgbọ́ tó lọ́wọ́ tí ó ń ṣẹlá Muhammad sallallahu alaihi wasallam. Àkọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì, ẹ wá wo àwùjọ ti dàrú tó, èèyàn gbọ́dọ̀ níbi tí ó máa jòkó sí, ó kéré máa ọ̀gbà ìlàbí ẹ̀ka lẹ́sẹ̀ òtó pé kí èèyàn ṣe pé mo fẹ́ gbọ́ ta ìlú àkídà ẹ̀ka lọ́fẹ̀ẹ́ kéré títa làwùjọ dé lónìí, nítorí pé gbogbo ní tí máa ń ba àkídà jẹ́ pátá òun la kóró rí, òun ló yọ akó ọlọ́mọta sọ wa òun náà tó sọ tó àwọn kan bẹ tọ́lọ́wọ́ sọ ọlọ́mọta ká ẹ̀mí àtẹ̀yìn àtàwọn mọ̀lẹ́bí wa fún àwọn tó sọ. Ibi tá a dé nàwákìdú tawhid, àwọn nǹkan tí máa ń ba tawhid jẹ́, bí tawhid bá ti bàjẹ́, Islam bàjẹ́ ni o. Lẹ́nu ara àwọn afá mi wọn ò ní pé ní nàwákìdú tawhid, wọn nàwákìdú Islam, nàwákìdú al-Islam, nǹkan tó ba Islam jẹ́. Nítorí pé ntí ń yá jẹ́ mùsùlùmí wọn náà ní at-tawhid. Níjọ́ tí tawhid bá ti wá bàjẹ́, kí ló wá kú lára wọn tí jẹ́ Islam? Nǹkan mẹ́ta ló ti máa ń ba tawhid jẹ́: الشرك الأكبر والكفر الأكبر والنفاق الاعتقادي. Àti wá bá débi al-kufr al-akbar.
Àwọn ọ̀nà tí èèyàn lè fi kó sínú kúfúrú òun là ń ṣàlàyé lọ́wọ́. Àwa ni wọ́n fi kúfúrú kan ní kúfúrú ẹ̀rọ ọ̀dùn, kúfúrú ẹ̀rọ òun ní ọ̀nà kẹfà nínú àwọn ọ̀nà bíi mẹ́jọ tí èèyàn lè fi kó sínú kúfúrú, bó ṣe pọ̀ tó ọ̀nà mẹ́jọ. Bẹ́ẹ̀ yóò bá sì ní jòkó kan tí ń jòkó táwọn afárá súnà báyìí ká má tara jẹ, ó lè kó sí gbogbo mẹ́rẹ̀ẹ̀jọ. Bẹ́ẹ̀ bá sì kó sí kan nínú tá à ń sọ yìí, ó jáde kó ló sìlámù. Bí Yorùbá wa ṣọ́ra dáadáa, ẹni tí máa bá ẹnu ìjókòó yìí tí ò bá ṣọ́ra dáadáa, òun náà lè kó sí kan náà mẹ́ẹ̀ẹ́jọ yìí. Ọlọ́mọ sàkọ́wá kó mẹ́ẹ̀. Àti di mùsùlùmí gidi tọ́lọ́ ọba wọn recognize gẹ́gẹ́ bí mùsùlùmí kò rọrùn. Àwọn afẹ́ta wa jẹ lóko pàtàkì lọ níbi tá a bára wa yìí kò rọrùn. Pé ká ṣe Ìsìláàmù, irú Ìsìláàmù tọ́lọ́ fi rán Muhammad ní Mẹ́kà lọ́jọ́ kìíní àná tó wọ́n lọ practice ní Madina láwùjọ yìí kò rọrùn. Àmọ́ àti wá yọ kó bí máa di tán àti wá yọ kó bẹ́ẹ̀ very simple. Ó rọrùn ju kí búrẹ́dì yẹn bá mú tíì tí wọ́n fi búrẹ́dì irun tíì bó ṣe rọ̀ tóun àti jáde fún Islam ó rọrùn bẹ́ẹ̀ lọ́nà yìí wọ́n máa wọ̀ ni. Bá a ti máa ń gbọ́ yìí náà lílo sí pàtàkì púpọ̀, ẹja máa kéèsì ra wa. Ibi tá a dé kúfùrù ìrọ́ọ̀dì, kí ló pé ní kúfùrù ìrọ́ọ̀dì? Òun ni kí èèyàn máa gúrí kó bí ọ̀rọ̀ lọ. A ti fún wa ní ẹ̀sáǹpù kan níjẹ̀ẹ́jọ́ pé àwọn ọ̀nà tí ó súnmọ́ tí yẹn fi ń kún ipò lọ́nà Ọlọ́run lónìí, òun ni kí wọ́n pé àyè kan bẹ, àyè yìí ń bẹ o, bẹ́ẹ̀ bá débẹ̀ gbọ́ pé qala Allahu qala Rasul, nítorí wọn fẹ́ ká ṣe kánábí náà sí orí pọ̀ fún Ọlọ́run ọba, èèyàn gbọ́n bẹ́ẹ̀ ní òdodo, kí wọ́n máa escape ara rẹ̀, kó má fẹ́ gbé bẹ́ẹ̀, kó máa sá fún ìjòkó bẹ́ẹ̀. Wallahi àbí bẹ́ẹ̀ ni bá ń kí gbogbo wákàtí márùn-ún kéde mọ̀tún náà. Kọ́dà wá fún ní àkámọ́, òun ló wá àwáyọ, yóò wá àkáyọ fún rẹ̀, yóò fẹ́ràn mi lákàmọ́, yóò tún wá àkáyọ, yóò tún mú fúnra rẹ̀ kí ní gbọ́ níṣẹ́. Àwọn yẹn bá débi pé tí wọ́n fẹ́ gbọ́rọ̀ àfárá sún náà, wọ́n sì fi ọ bọ́ sí. Àní ní gbọ́, ìfẹ́ gbọ́ láti ẹnu báyìí pé mo wá gbọ́ kọ́ lọ lọ́rùn. Òun rò fún wa ti gbé àlùkìyàmọ̀, àwọn olùfẹ́ mi ara wọn pé yìí gbọ́. Kúfùrù ni o. Àṣàlàyé fúnra ń jẹjọ débi pé àníjẹ olùjẹdógún lọ́yọ̀. Àṣàfún àjẹdógún pé kúfùrù ìrọ̀ ọ̀nà méjì ló pín sí. Àwọn kan bẹ al-mukaffir, al-i'rad al-mukaffir. Ìgúnríkò bí ọ̀rọ̀ náà ọba tó sọ̀rọ̀ ẹ̀dí gèfèrè yìí pátápátá. Wal-i'rad ghayr al-mukaffir. Àti ìgúnríkò lọ́dọ̀ ọdún ọ̀rọ̀ náà ọba tí ó sọ̀rọ̀ ẹ̀dí gèfèrè yìí tẹ̀. Àmọ́ èyí tó sọ̀rọ̀ ẹ̀yìn yìí là ń kà lọ́wọ́. Nínú rẹ̀ ó ní tarku al-amal bi jami' al-wajibat fi ad-din al-islam ba'da iqrarihi bi qalbihi bi arkan al-iman wa nutqihi bi shahadatayn. Nínú àpẹẹrẹ kan fún un, òun ni kọjá sí pé ẹni yìí ó fi gbogbo tó jọ́ràn èèyàn fún inú ẹ̀sìn ó fi kalẹ̀. Gbogbo àwọn kan tó náà bá fi lọ́rùn àyàn pátá ó fi lẹ̀. Ba'da iqrarihi bi qalbihi bi arkani iman. Lẹ́yìn ìgbà tó já sí pé gbogbo àwọn orígun ìmánì mẹ́fẹ̀ẹ̀fà òní ó rìn lọ́kàn rẹ̀ bẹ́ẹ̀, ó gbà fọ́nà ọba ń bẹ, ó gbà fáwọn òjíṣẹ́ ń bẹ, ó gbà fáwọn tíra ń bẹ tọ́lọ́ fẹ́ràn àwọn òjíṣẹ́ Ọlọ́run, ó gbà àwọn màláíkà gbọ́, ó gbà kádàrá gbọ́, ó sì gbọ́jọ́ àlùkìyámà gbọ́. Kọ́dà wà nutqihi bí shahadatayn. Yàtọ̀ sí pé ó gbìn lọ́lọ́kàn rẹ̀, wà nutqihi bí shahadatayn.
Ó tún wá wí kalimatu shahada ọ̀hún lẹ́nu pé ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan Rasulullah. Gbólóhùn yìí ní mú yẹn wọnú Islam, ẹni yìí tó fò náà jáde. Àmọ́ o, laqad taraka jami'al wajibat fi din Islam, gbogbo tọ́nà ọba ní àti pátá kò ṣe. Ẹ̀rí pé eléyìí àkídà àwọn tánu jẹ̀mọ́ àwọn àkídà àwọn múrjíà ni. Òun ni sẹ́mẹ́ni jókòó lọ́kàn rẹ̀ náà, ọwọ́ ilẹ́nu náà ọwọ́ àbíjá náà ọba kọ́dà fún ọ fi gbogbo kínílẹ̀ ẹ́ àwọn àjíbá wọ́n filẹ̀ àkídà múrjíà ni. Eléyìí ò ní àkídà yẹn gángan ní ti ń dìde ní tuntun o, káàfẹ́ fẹ́ẹ́ káàbọ̀ ní ti ń dìde tuntun o. Ẹ máa wò ó láìsí ọjọ́ àsọ̀rọ̀ àwọn tí ó di láti ẹ̀ lọ́wọ́ báyìí táwọn arètí tí ó di láti ẹ̀ lọ́wọ́ wá tó ní ó gbé àkídà múrjíà wá pọ̀ lóyìí nítorí tó ti sẹ́ǹ káàkiri pàtàkì lọ kọ́dà ní Mẹ́kà Mádínà ní Saudi Arabia bí wọ́n ti ń sẹ́ǹ ẹ̀dá báyìí báyìí. Táwọn náà sì láwọn ọmọlẹ́kéwú, àwọn ọmọ kéwú tí wọ́n ń jòkó táwọn àfáà yìí tá à ń sọ yìí kìí ṣe ọmọ tó wùjọba yìí o, àwọn dàkàtì ni wọ́n ń jòkó tó àwọn bẹ́ẹ̀. Bí ìbá dúró bá gbé dókítà dé láti ìlú sáájú lápójú oníṣìí yìí tí wọ́n ń ṣàlàyé kọ́mọ lọ́wọ́ kọ́lá ọ̀sán wọ́n sọ olóòtú máa mú ẹ̀rí wá látọ̀dọ̀ Ibn Taymiyyah, olóòtú máa mú ẹ̀rí wá látọ̀dọ̀ kí nìyí látọ̀dọ̀ àwọn afá Bin Baz. Kọ́dà ìkànnì àwọn afá tó gbajúmọ̀ nù wọn sẹ́kọ̀ọ́ níbi sí àkéjà yìí, àwọn afá Sáúdí wọn pè é lórí fatuwa lè ṣe nínú eléyìí àkídà mọ́rìndínlá yìí ó gbà níwájú wọn. Ó tún dé ọ̀dọ̀ àwọn ọmọ kéwù rẹ̀ kí ni wọ́n ń dààmú wọn, ní wọ́n ń dààmú yàn, wọ́n ń dààmú Muhammad Awaya yìí. Èwo tí sọ láti jọ yìí fáyẹn ti gbà pé lágbàáyé sọ́gbà pápá ní tí wọ́n ní rí bẹ̀ mọ́. Ó tún wá fi rinlẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n ń pe àwọn àfa Sáúdí gbogbo àwọn alájínà tó dárí mà ó ní àwọn ni mutashadidun. Ó láwọn kí ni yìí mutashadidun làwọn. Sèyí tó kàn kùnú pé kó kàn ní tẹ̀fìrí tó kàn kùnú tó fi mẹ́mú ṣáájú ó pé òun ló ní àfíkà fún wàsàtíyà lójú ara ẹlẹ́sìn yìí. Bẹ́ẹ̀ ni ó ti fẹ́ yọ al-amal min al-iman, ó ti fẹ́ yọ iṣẹ́ kúrò nínú kíni yìí, nínú iman. Ẹlẹ́fẹ̀ẹ́ dé mú fọlọ́ọ̀bẹ yín o. Ẹni tí ó gbé dé òní kò ní tòmó tó bí ṣe ń tó yìí, kò ní sọ fún wa pé iman ni o mẹ́ta ló pín sí al-i'tiqad bil-qalbi wa nutq bi-shahadatayn bil-lisan wal-amal bil-jawari. Kò ní bá yóò kàn máa mú àwọn ọ̀kan wá ni, yóò máa yọ, yóò máa fi ọgbọ́n yọ ìmánì kúrò nínú ìfẹ́ tí bá tí wọ́n ń jòkó lára ẹgbẹ́ ẹ̀dẹ́ ẹ̀ tí ń jòkó yóò kàn sọ fún àwọn ni pé ìmánì ò sí lára tẹ́ àkùjá iṣẹ́ ò sí lára kí ni ò sí lára ìmánì òun gángan ẹlẹ́ẹ̀kẹta bá ń kà yìí. Ẹni ó ní gbogbo tí ń jẹ́ àìkánù ìmánì yóò jòkó sọ́kàn rẹ̀. Àwọn tó sọ̀rọ̀ ìdìbò sínú ọ̀nà kọ́dà wà ní kíbèé bí ṣahadatayn irú ẹni bẹ́ẹ̀ ó tún sọ kẹ́lí jáde pé àníṣẹ́ bí mọ́nì ṣe rí nù wa ma'a dhalika yatruk jami'a alwajibat. Àwọn nǹkan tó wá jí ọ̀ràn èèyàn nú ẹ̀sìn yóò sì wọn lẹ̀. Ara kúfùrù ẹ̀rọ ọdún ni. Faman taraka jins al-amal bi ahkam al-islam falam yaf'al shay'an min al-wajibat. Ẹni tó bá fi àwọn nǹkan tó jẹ́ ọ̀ràn èèyàn ẹ̀dàfẹ́ dé o, àwọn nǹkan tó jẹ́ ọ̀ràn ẹ̀kọ́ sọ nínú Islam tó sí, ó wá fi wọ́n lẹ̀ kò ṣe mú wọn. La salat wala siyam wala zakat wala hajja wala ghayriha. Kò kírun, kò gbàwẹ̀, kò yọ zaka, kò lọ Mọ́kà, àtàwọn míì tó tún jẹ́ ọ̀ràn àyàn nínú sẹ́ Islam, ó fi wọ́n lẹ́kọ̀ọ́ sí wọn. Ìmánì sì jòkó lọ́kàn rẹ̀. Ààrẹ tó wá fi kan lẹ́nu wọn o, ààrẹ tó wá fi kan lẹ̀. Èèyàn lè fi àwẹ́ lẹ̀ kó má gbà lápòjú èyí ò wọ́n ti gbọ́ o, bóyá ni wọ́n yẹ gbàwẹ̀ ó sì gbà fi àwẹ̀ kọ́ ọ̀rọ̀ yẹn ni kò sọ́ di kékeré.
Èèyàn ní àǹfààní àti yọ zaka, kò sì yọ, àìyọ rẹ̀ ò sọ́ọ́dún kò sọ́ọ́dún kèfèrí. Èèyàn ní owó àti lọ hajj, kò lọ hajj, ó sì gbà pé hajj ọ̀ràn yẹn ni, àìsí hajj yẹn lọ́dún. Àmọ́ bá fi gbogbo àwọn ọ̀ràn yẹn ilé oníkan tó máa pé ọba ti ní mọ́nì tọ́sí wí kalimatu ṣahada, ó ti tán, anta muslim, ìmánu ka ìmánì Abi Bakr wa Umar. Yóò máa wọ pé ìmánì rẹ̀ àti ìmánì Abubakar bákan náà ni wọ́n. Ìsọnù ni o. Àfààní fahuwa káfírun kufran akbar, ẹni yẹ kẹfìrí ni o, kọ́dà ó kó sínú kúfùrù ńláńlá ló kó sí bí ìjìmọ̀ salaf, gbogbo àwọn àfáìsì ló sọ bẹ́ẹ̀ lè qawlihi subhanahu, ọlọ́ni qul ati'u Allaha wa Rasul, sọ pé ẹsẹ̀ Ọlọ́run, ẹsẹ̀ ìsà nàbì, fa in tawallaw, tí wọ́n á yí padà, fa inna Allaha la yuhibbul kafirin. Ọlọ́run ọba ẹ̀dá wọn lákẹ́, Ọlọ́run ọba ò nífẹ̀ẹ́ gèfèrí sọ́tò mọ́. Wa liqawlihi ta'ala wa man azlam mimman dhukira bi ayati rabbihi, tani bí ń ṣe àbòsí fún ẹ fẹ́ni tí wọ́n ṣe ìrántí Ọlọ́run ọba fún gbọ́ wá sí ẹsẹ̀ yìí, ẹsẹ̀ yìí, ẹsẹ̀ yìí, thumma a'rada anha, ó sì yí dúkú mẹ́, ó yí ọkàn kó mẹ́, kò sí àwọn kan tó jọ̀rọ̀ yẹn fún un. Inna minal mujrimina muntaqimun. Ọlọ́run ọba ó ní àwọn aláfíà jẹ àwọn tó bá jẹ ẹlẹ́ṣẹ̀ báyìí. Wal ayat ukhra kathira tadullu ala kufri umum al-mu'ridin. Àwọn àyà mi pọ̀ tí ń sọ fún wa pé ẹgbẹ́ ti gún rí kúrò níbi òfin Ọlọ́run ọba tó gé kékeré ń tọ̀. ولأن تركه لجميع الأعمال الظاهرة دليل على خلو باطنه من الإيمان وتصديق الجامع. Ẹni tá a rí tí ò ṣe àwọn tọ́lọ̀ ní àṣẹ yìí, ó sọ pé ìmọ̀ni ẹ̀ ń kọ́ ògbó dáadáa nìyẹn. Àkíyèsí sáàni ìpín kejì nínú al-i'rad, al-i'rad ghayr mukaffir, ìgúnrípò níbi òfin Ọlọ́run ọba tó mú sọ̀rọ̀ ní káfíìrì. Wa huwa an yatruka al-muslim ba'd al-wajibat. Òun ni kárí mùsùlùmí kó fi àwọn apá kan nǹkan tó jẹ́ ọ̀ràn yẹn lórí ẹ̀ kó fi kalẹ̀ kó má ṣe wọ́n. Òun ni mo sọ lẹ́ẹ̀kan, bí kí wọ́n lọ hajj kó lágbára, bí kí wọ́n lọ zàká kó sì lágbára, bí kí wọ́n má gbàwẹ̀ kó sì lágbára. Àwọn eléyìí ni ẹ̀rọ ọdún ni, àmọ́ ògèrú àlùkàfẹ́ kò gbé ìjáde pọ̀ lẹ́sìn ẹ̀ṣẹ̀ ńlá ni ọ̀rọ̀ náà wà. Kò fẹ́ kó ní jíya o, àmọ́ kò ní sí gbé nínú náà bó bá wọ náà kò sì pọn dandan ká ní ìwọ̀n náà wà láàfin gbọ́rọ̀ pé ní ọmọ náà. Bẹ́ẹ̀rẹ̀ sọ̀lá iṣẹ́ tí yẹn lè sílẹ̀ nínú gbogbo àwọn nǹkan tó jẹ́ ọ̀ràn yẹn fún wa tí yẹn bá fi onìkan lẹ̀ tí yẹn ti gbòòyò kù tó fi jẹ́ gbèsè yìí, ìran nìkan ni. Ìran wo ọ̀jẹ̀ yà wọ́n yàrá kan fàájì ní sọ́ọ̀fù nípa lóhùn. Ìran nìkan lèyẹn lè fi kalẹ̀ tó lè sọ ẹni gbèsè rí pẹ̀lú àwọn ẹ̀rí tí ó pọ̀ ní orí ẹ̀. Èyí tó rìnlẹ̀ jù lọ́dọ̀ àwọn àfáìsì, ẹni tó bá fi rinlẹ̀ tí ó kì í kí ẹni òkè sí mùsùlùmí. Pẹ̀lú àti Ànábì sallallahu alaihi wasallam bayna rajul wa bayna al-kufr wa bayna ash-shirk wal-kufr tarku as-salat. Níta lè fi ṣe àtọ̀ pé lágbájá ẹlẹ́bọ ni, gèfèrí ni, òun ni kó fi hàn lẹ́ẹ̀kọ́ máa kì. Bí ẹ bá fi lè fi rẹ̀ tí ò kí kò kí ṣe mùsùlùmí. Bó tẹ̀lé bí ara àwọn apá kan tí wọ́n ní fẹ́fẹ́ ẹni yẹ fífílẹ̀ tí ń filẹ̀ òun ní takasula àwòtahàwọ̀nà òròjú ló sún débẹ̀. Àwọn apá kan náà apá wọ́n lẹ́nu tó bá yẹ kí òròjú Ló sún débi tí òfin kí wọ́n ní kèfèrí. Wọ́n máa dá ẹ̀ríkà èyí tó sì ń lẹ́jú náà àwọn sálà òun ni pé kọ́dà bó sí òròjú ló sún débẹ̀ náà àwọn wà káàkiri nínú gbogbo àwọn ṣẹ́tà máa ń ṣe. Pẹ̀lú ọ̀rọ̀ tó wá sọ́dọ̀ àwọn sọ̀hábà ridwanullahi alayhim, nǹkan táwọn gbọ́ yé látọ̀dọ̀ ànábì Muhammad, wọ́n láwọn òríṣẹ́ kan nínú àwọn aṣẹ́ tó wọn bá ṣe lọ́pọ̀ dandan lé alẹ́ tó ní ká máa ṣe, téèyàn bá filẹ̀ tó ti gbẹ̀dí gbèsè rí tó jù wọn lọ. Tó ẹni tí ó kú wá kíkírun àmì kọ́dà wá sí tó bá kú àlè kírun sí tọ̀hún la. Àmọ́ ẹni tó jẹ́ pé wọ́n á ń kírun kí wá gbáwẹ̀, kọ́dà kí yọ zaka, ń tún mutí, ń tún gbọ́ àwọn kan yìí, irú ẹni yẹn alẹ́ kírun sí la torí mùsùlùmí ni, alẹ́ kírun sí la torí ẹ̀. Náà ó wá fún ẹlẹ́ẹ̀keje, kúfùrù nifaq. Èèyàn lè di kèfèrí látara pé ìwà mùnáfíkì ń bẹ lọ́wọ́ rẹ̀. Kí ló ń pè ní nifaq? Wa huwa an yuzhira al-iman wa yubtin al-kufr. Òun ni kéèyàn fi Ìsìláàmù hàn sáwọn èèyàn báyìí, gbogbo ń téèyàn máa fi mọ̀ pé mùsùlùmí lágbájá, mùsùlùmí lágbájá, kéèyàn rí lára ẹni o. Tẹ̀lé dákun ẹ̀yìn tó. Now, òun ni kí a rí àpẹẹrẹ lára èèyàn, gbogbo ń tá a máa fi mọ̀ pé mùsùlùmí lẹ́yìn kárí lára ẹ̀. Ó máa ṣe àmọ́ ń bẹ lọ́kàn rẹ̀ alùpùpù. Gbogbo nǹkan tí Ìsìlámù ní ẹ̀ bá ṣe léyìí, ní ẹ̀ bá ṣe léyìí, ní ẹ̀ bá ṣe léyìí, kúfúrú ni ń bẹ lọ́kàn rẹ̀ kò sí. Àfa kan láwọn àwọn àfa lẹ́yìn náà àbíkà pẹ̀lú olùkọ́ àfa ni wọ́n máa ń dá wákà kan, wọ́n ń da wákà ní oríṣiríṣi ni ìrántí ti dá wọn. Ìyá mi ni wàláyé, ìyá mi ni ẹbí gbọ́ ẹ́ àwọn ẹ̀kọ́ rẹ̀ sí o ẹ̀ẹ́dẹ́gbẹ́lópọ̀ àbá mi. Ó wá bá dé pé àbá mi kọ́ wàláyé, àbá mi kọ́, ní wọ́n ń ka àwọn wọ́n ń lè sí i, ó náà sì ń tẹ̀ lẹ́gbẹ́dẹ́ mẹ́fà lọ́nà. Àwọn nǹkan tí ń sọ pé àbá mi kọ́, àbá mi kọ́, àbá mi kọ́, gbogbo ẹ̀rọ náà ń ṣe. Ó náà ń ṣe. Àwọn tí wọ́n ti tọ́ sí pé láàbá rẹ̀ yìí, lágbájá àbá mi ni, lágbájá àbá mi, gbogbo ń tọ́ gbogbo làwọn náà ń ṣe. Wọ́n fẹ́ wọ́n fẹ́ wọ́n fẹ́ kúkúrú ni. Nígbàdé gbà mí, ìkànnà àwọn olùkọ́ àfọ́bá yìí náà nílọrin, ìkànnà àwọn ọmọ rẹ̀ kan wá sí skul wa. Àwa jọ sọ̀rọ̀ ọ̀rọ̀ àwọn ọkọ̀ pa àwa bá débi ọ̀rọ̀ jálàbí ṣíṣe. Mo ní jálàbí kúfúrú ni. Ó ní kèsì tó ní pé bàbá rẹ̀, ìdí bàbá rẹ̀ ti ń rónù gbìyànjú ní ilé ẹ̀kọ́. Oníjàwá ẹ̀rú búrò wá pé bàbá rẹ̀ níbi èyí náà. Màtó bàbá rẹ̀. Àbá ìwà ń fún létí pé sọ́ọ́rí tí mo lọ sí ilé ní kọ́ mójútó. Ní tí mo ní kọ́ lọ sí ilé ìwé onífẹ́lẹ́ kọ́ mójútó, má bá yẹn kan jiyàn káàdì wọn lẹ́ka ló máa ti tiẹ̀ apàdé pẹ̀lú ọlọ́lá ti àmà. A sì pàdé kí wọ́n á lọ, ó wá di bí ijọ́ kẹta sígbà mi. Àwọn àtúnyẹ wa yẹn rántí ẹ̀ tó kọ́ pé àwọn méjèèjì. Òun àti àbáyé tó á discuss lórí nǹkan ẹ̀kọ́ ni mo rọ́ ẹ̀rí fún gan o. Tẹ̀sí yẹn fún yàn ní ẹ̀rí kẹ́rù tí máa bà yàn.
Mo rò fún wa discuss, ó náà ti kéwu, wọ́n á jọ sọ́kọ̀ bàbá rẹ̀. Ìfọ̀ aláìlá àti mo fi Ọlọ́run fúra, èyí tó dábàá wọn fún un lélẹ́yìí. Ó ní bàbá wọn ní gbogbo àfa àti máa ti jálà yìí. Ó tún wá láǹfààní àti máa ṣe wá àti fáwọn èèyàn. Ń tún kọ́ àwọn èèyàn ní kéwu. Tó méjì bàbá yìí ó láǹfààní àti méjì lóòótọ́. Bàbá rẹ̀ ń kọ́ àwọn èèyàn kéwu. Tí ń sin ṣe wọ́n àti wọ́n ti jáde sí jáde náà. Ó ní gbogbo ládá tí ó rí lára àwọn tó ṣe wá sí fún un àti àwọn tí ń kọ́ kéwù ní òun Ọlọ́run fi pa ẹ̀rẹ́ ẹ̀ṣẹ̀ kúfúrú jálàbí rẹ̀ wàláhì làdúgbò tó yìí nù, ó sì fún ní ẹ̀rí. Lọ́dún jẹ́ pé kèé sí gbogbo àáfàá tí máa ń ka Kùránì fún yín kó lẹ́rìí òun rí ń sọ ẹ̀rí o. Ó ní inna alhasanat yudhibna as-sayyi'at. Ó láwọn dáadáa Ọlọ́run sọ̀rọ̀ Kùránì lóòótọ́ dáadáa tá a bá ń ṣe òní Ọlọ́run fi ń pa ẹ̀ṣẹ̀ yín rẹ́ ni náà bẹ́ẹ̀ ni àmúlò àwọn ẹ̀ṣẹ̀ wọ. Òun ni àwọn àdìsí fẹ́ máa ń rí Tánàbí sallallahu alaihi wasallam tí máa ń sọ fún yín pé ẹni tí ó bá gba àwẹ̀ kan báyìí lápẹjù àlejò ẹni bá jẹun tán wọn ni AlhamduliLlahi at'amani hadha wa razaqanihi min ghayri hawli minni wala quwwa ghufira lahu ma taqaddama min dhanbihi. Àníbi ni wọ́n sọ gbólóhùn yìí, àwọn ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ sẹ́yìn Ọlọ́run parẹ́ fún un. Irú ẹ̀ náà ni alhassanat yudhibna as-sayyi'at. Ànígbàdàn wọn ń sọ pò mí bí àdìsí ni pé àwọn ẹ̀ṣẹ̀ tí àwọn dáadáa tẹ́ ẹ bá ń ṣe yóò máa parẹ́, òun ni bẹ́ẹ̀ ni ẹ bá jìnnà sí kàbáhìrì, torí pé ẹ̀ṣẹ̀ kàbáhìrì ọ̀ọ́kù ń bẹ̀rọ̀ ní sí má. Yálà bí ṣé kàbáhìrì wá ní sábà yìí akbaru kàbáhìrì, bí nǹkan mi máa ń bẹ lẹ́yìn kàbáhìrì òní yálà bí máa jẹ́. Ó mọ̀ pé ẹnìyẹn gan lórí kẹ́lù máa bà lọ́rọ̀ àwọn àfáà yẹn. Ó mọ̀ kó gbà fọmọ rẹ pọ́n fún ó padà gbà pé kúfù lóòótọ́, àmọ́ iṣẹ́ tó ń ṣe wọ́n ti kéde bóyá wọ́n ṣe báyà yẹn lórí kẹ́lù máa báyà lórí ẹ̀, bóyá wọ́n ti báyà yẹn lórí tí mú dá sí lọ́ọ̀rẹ́ ìtàn pèlè nípa kálukó ṣẹ́kì ara rẹ̀ kìí ṣe mà ìwà nípa wàláì kìí ṣe mà, àmọ́ ṣẹ́kì ara rẹ̀ wò iṣẹ́ ọkàn mi o, ọ̀hún fi Islam hàn báyìí o. Gbogbo ẹni tá a wá rí nírú hálùkọ̀tà wà yìí tó lázàmà ya yìí dáadáa tá à ń rí pé àwa ká pé ní hálì sunna wal jamaa, hálì sunna làwa ká fún kọ́ ẹ fi ẹni yẹn náà nǹkan fi súnà bójú ni o, tó ẹ sáà jòkó sí àyè bóyá wọn àkàkán yà yìí bóyá wọn mọ̀ nífàkù ni o láti minna, àmọ́ òun ti bí ara wa ó yí ara wa hádà huwa nífà nítorí nífàkù ló kọ́ ṣẹ́kẹ̀ o, kálukó ṣẹ́kẹ̀ ọkàn rẹ̀ wò ó sọ̀rọ̀ máa. Ànábì sallallahu alaihi wasallam àwọn sọ̀hábà bá ṣe gbọ́sà àwọn ìdíyẹ tó wọn ò dá nífàkù mà kọ́dà ní mi ó mà àwọn tó jọ ń kírun pọ̀ níjọ́ tí wọ́n ń kú ọlọ́wọ́ ní ànábì lágbájá ẹ má bàtà ànábì lọ kírun sí la tán ọlọ́wọ́ ànábì ẹ má kírun sí la o tó ń gèdè yìí ni àjọ ń kírun pọ̀ ni nífàkù ló sọ wọ́n di gèdè yìí. Wọ́n pa ọkùnrin kan ní sàhábà nípa ó padà túbá, wọ́n pè ní jùlá, ara àwọn mùnáfíkí ló wà tẹ́lẹ̀ àmọ́ padà túbá. Gbogbo ẹgbẹ́ ní ìṣòkú báyìí náà kó túbá lọ́wọ́ padà túbá rẹ̀. Ìgbà táfì rẹ̀ tú, ìgbà tí àdébà jẹgun tàbúkì ni. Àwọn àdébí ń pè pé àdébìyàn lọ́wọ́ lọ́bẹ̀ yìí mùsùlùmí bí wọ́n ṣe ń pè wọn náà lónìí pé àdébìyàn lọ́wọ́ fún dáwà. Ara àwọn àmì tí wọ́n fi pèpè nínú ọkàn rẹ̀, ara àwọn àmì mùnáfíkì ti ń bẹ lọ́wọ́ yọ̀ máa sọ yóò. Bá a ṣe ń pè sí dáwà lónìí pé a fẹ́ náwó sí, a fẹ́ náwó sí dáwà, ọ̀ sì ń gbọ́ bí ànábi ti ń pariwo oúnjẹ náà lẹ́yìn àwọn sọ́ba ń kó wa Kọ́dà àwọn obìnrin lápapọ̀ wọn, wọ́n sì kó wá fàdé Muhammad. Alóbìnrin kan dá padà. Ẹ̀yìn tí wọ́n kó wá, ẹ̀yìn tí ẹ ká máa fún, wọ́n sì bu ẹkún. Abubakar Siddiq gbogbo tó nílé pátá ló kó wá. Nítorí pé èèyàn ní nífẹ̀ẹ́ nǹkan kan lóòótọ́, kéèyàn máa fi kéèyàn máa fẹ́ kéèyàn máa èèyàn á nífẹ̀ẹ́ kí nǹkan yẹn ó gbèrú. Bí èèyàn bá nífẹ̀ẹ́ nǹkan, gbogbo ọ̀nà tí ó fi gbèrú lè fi nìyí lè máa sánà. Bí èèyàn bá wá mú ọ̀nà tó fi gbèrú tí wàá ṣe ara wọn ní ti mùnáfíkì nù ní títí láti kó sínú ọ̀. Kí tó fi èèyàn kan ń èèyàn mọ́ tí mo lè pè é. Ìdúrà tó sì lówó lọ́wọ́. Àwọn kan ní Sa'ad ibn Umayr, Sa'ad ibn Umayr. Òun bí ọ̀dọ̀ Jùlásù yìí, bàbá tiẹ̀ kú, Jùlásù ló wá fẹ́yà rẹ̀. Ọmọ wọn òjò wọn méjìlá lọ, àmọ́ Ọlọ́run fi ìfẹ́ ẹ̀sìn sí lọ́kàn. Kèé jìnnà sí àná Muhammad. Ní máa ń jòkó pamọ́ láti àná Muhammad ni. Ọmọ wa rí ti ṣẹlẹ̀ máa di máa kí n lẹ́sìn ọmọdé. Bí ọjọ́ ìrìn ẹ̀ ṣe kéré ma, ó ní ti ṣẹlẹ̀ ní mọ́sálásí. Wọ́n làwọn nídìí owó fún dáwà, àwọn ẹ̀ ń kó wá, àwọn ẹ̀ ń kó wá. Báwọn kan ṣe ń kó wá sí wọ́n ti báyìí bí ẹ̀sìn national theatre. Ẹ̀ kàn pariwo náà ni o. Bó ṣe ₦1 is part of it, ní òye wa nìyẹn. Your ₦1 ara ẹni èyí kò sẹ́ tó ní kálukú wọn wà lánàá, à ń gbìyànjú ni. Now ọmọ yìí gbogbo ẹ̀fẹ́ kó wá, kò wá rí jùlá. Ó wà bàbá, ó wà ní sọ pé jùlá tó fẹ́ràn ọmọ yìí, ọmọ yìí náà ti fẹ́ràn jùlá. Wọ́n ní bàbá àárí yìí gbogbo yẹn ń kó wá bá nẹ́bí bọ́mọ bí ìjọba yìí ṣe kéré tó ló pè é. Ibi eléyìí láti mọ nǹkan pè ní ìfẹ́, irú ìfẹ́ tí wọ́n náà nípa nàbí ọ̀rẹ́ lónìí. Arákùnrin wa ní kí wọ́n á náwó sí fún ìjagun sí Ìsìlámù èmi àtúnwá mọ́tà sí nípa àgbà Muhammad ló ti di Ọlọ́run. Ẹ̀wọ̀n kan ní kí n gbọ́dọ̀ àti Muhammad. Àìgbá lòdì sí Ọlọ́run gangan lórí kí nìyí ní òjò contribute sí kí nìyí sí dáwà ní Muhammad. Kí ni náà ní àdá àwọn ní sì wọ́n á sí ìgbọ́dọ̀ ànábì lára àwọn jẹ̀mọ́ ni. Ọmọ yìí ó nífẹ̀ẹ́ ọkùnrin yìí sẹ́kọ̀ọ́ ní tọ́jú rẹ̀. Akọ́ ní ọ̀bá ọ̀rọ̀ tẹ́ sọ yìí ẹ̀rọ kan yí padà. Tí wọ́n fún un pé ó ní lórí ayé anta ahabbu ilayya. Tí wọ́n ní sọ àwọn tí mo nífẹ̀ẹ́ lórí ayé ìwọ ni. Àmọ́ o, ìfẹ́ tí mo ní sànà ti jẹ lọ. Ìfẹ́ yìí wàá jẹ́ gbádùn, mo fọwọ́n bẹ̀ yín ọ̀rọ̀ yìí ẹ̀tún yẹ̀wò kó tó dọ̀la ní sọ̀fà nàbí ní ìrírí gbé mọ́ra. Ẹ̀rọ rẹ̀ yìí mú. Sọ pé wọ́n máa wọ pé ní yóò máa sọ oṣù ní ẹbí ń bọ̀ tó bá níyàmú jáde lẹ́kọ́ lọ́mọ wá ojú fún ààrẹ ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀. Ọ̀rọ̀ àwọn afá sọ̀rọ̀ lórí ẹ̀ púpọ̀ ní kálukú yọ ẹ̀ ní ẹ̀sìn sínú yẹn, kálukú yọ ẹ̀ kó nu súnà kó dà ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀. Níjọ́ tó bá sàbòsí fún súnà, tó bá sàbòsí ní sàbòsí fún súnà, eré ara rẹ̀ lọ sàbòsí fún. Bẹ́ẹ̀ni wọ́n fẹ́ sára àbòsí kẹfí ara rẹ̀ àwọn afá sọ̀rọ̀ ọ̀pọ̀ lórí ẹ̀. Ọ̀rọ̀ wọn náà pọ̀ lórí ẹ̀ mo lọ ti kà á, mo wọ́n ti sọ kọ́nfẹ́ẹ̀sì wọn ti pàdé tí wọ́n fi máa ń sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀. Àwọn yìí dúró wọn, ó wá jọ́ kejì lóòótọ́ ọ̀rọ̀ bàbá yìí, bàbá yìí kó rìpìtẹ̀, bàbá yìí ó tún rìpìtẹ̀ again. Ah, ó bá gbọ́dọ̀ náà Muhammad lọ sallallahu alaihi wasallam. Ó ní bí bàbá yìí sọ yìí, àwọn yẹn fẹ́nu wò, àwọn bàbá kó sí ìjọ náà tó ní a ọmọ yìí lọ lọ àbáyé lọ bàbá yìí lọ ń ta lọ́mọ ẹ̀sán àjọ kí wọn mọ́sálásí ní wọ́n ti àásọ bẹ́ẹ̀ gan, àwọn bá ti àásọ bẹ́ẹ̀ tó tọ́ sí ọ ẹni tọ́jú rẹ̀ wọ́n mú òrukàn bẹ́ẹ̀ máa ń tọ́jú ọmọ òrukàn bọ́ọ̀rù tó bá ń lòdòdó ó yẹ kó sọ fún yẹn. Táà ní pé yẹn ń jẹ lábẹ́ yẹn káwọn tó lò fún ọ Islam gbé abẹ́. Ànábì ló dà, mo ti gbọ́, ẹ pè wá lá. Àwọn akọ̀jù láti dé bàtà pé dé wọn lọmọ yìí sọ pọ̀pọ̀ bá sọ̀rọ̀ nípa sọ̀rọ̀ àà ó ní wàláhì, wọ́n yìí kankan wàláhì fàláhì summa billahi la ilaha illa huwa ìrọ̀lọ́pàá wọn. Ànábì sọ̀rọ̀ kọ̀, ànábì ti gbà lóṣù bẹ́ẹ̀. Ẹ̀rọ ti jọ tí kékeré náà ń bú ànábì Abdullahi ibn Ubay ibn Salul kọ́mọ kékeré náà tí ó kàn ànábì wọ́n pè é bónà ti bú wà láì wà láì wọn sáré bú. Àwọn yàrá dájú ọmọ yìí, ojú ọmọ wọn pọ́n, ọmọ wa náwó sókè. Àdìsí ní ká fún wa o, èyí sàwọn tó rà fẹ́ràn tàǹtà wọn balẹ̀ báyìí. Àdìsí là ń kà fún wa o, ló wà náwó sókè báyìí.
Ó ní Ọlọ́run o, èmi àti wọ́ àti bàbá yìí ló mọ̀ ọ̀rọ̀ yìí. Àwọn amẹ́rẹ̀ẹ́ta tó hàn sínú kò ń sẹ́lómi mọ́ mọ́sà fi onírọ́ hàn níbẹ̀ náà ni ó. Wallahi alazim, Ọlọ́run sí ìrántí ìlú bàbá ní Muhammad ayé àti sọ̀kalẹ̀ ayé àti ó ẹ̀ háyà ní ìmẹ́nu sọ́tò tàwọ́bà bọ́lọ̀ bá ní ìrántí níjọ Sunday mọ́ lọ́wọ́ bàbá fẹ́ tó máa lẹ́yìn tó fi hàn wá sọ́tò tàwọ́bà lọ́wọ́. Ọlọ́run ti sọ àyà kalẹ̀ ìtọ́ Ọlọ́run fi bẹ̀ẹ́ bẹ́ẹ̀ bọ́lọ̀ bá dójú ẹ̀ wà láì wọ́n máa ń bú wọn ò sí ní ìwú lára títí mùnàfíkì ní gbogbo ètò wà látàláì náà ní àti ní ọbúra oníwà látàláì. Ọlọ́ba kílíà rẹ̀ pé irọ́ nípa ọmọ yìí ní sòdodo. Ó yọ ọmọ yìí fán wọn sunkún. Ẹ̀wù tó ọmọ kékeré ó fi òdodo fi gbà lọ́dọ̀ ọmọba níbẹ̀ náà jìbìrì ìlú lọ́dọ̀ sọ́mọ ẹlẹ́ẹ̀kejì lọ́rùn. Wọ́n sì wá jẹ́rìí rẹ̀. Ẹ̀yẹ ká ní sàbà nígbà ń ṣe wà bá ẹ̀já dó lérí ẹ̀ wà báyìí àti ìjàmbá dó lérí ẹ̀ kò sí wàhálà. Náà níbẹ̀ náà bàbá yẹn wá gbàdúgbò yàrá ti káyà Kùránì tọ́lọ́ ti jẹ́rìí fún ọmọ ìwé kan àwọn ó wá bàbá ní àá mọ́mọ́ òjijì Ọlọ́run bá ní o. Ó wá lóòótọ́ ni, òótọ́ ni tọ́mọ yìí sọ níjọ́ náà ló tún bá kọ́ mọ̀nàbìkì. Tí Sáàdù bùn Umayr tó fi dàgbà tí bàbá náà fi kú láyé, kò síjọ́ kan tóun àti bàbá wọn pàdé ara wọn báyìí yóò máa tọ́ka sí pé ẹ́ ọmọ tó yọmí kó nuna yìí, ọmọ tó yọmí kó nuna yìí. Ó wá tó ní ìfẹ́ sí púpọ̀. Wọ́n tẹ́ pé ọ̀dẹ́ báwọn ẹ̀sìn dúdú tó ìfẹ́ tí wọ́n ní sí ọ. Ìfẹ́ òun tó báyìí pé ìfẹ́ òdodo ní tí wọ́n wà láì olè sàánù àwọn náà. Ìfẹ́ wọn lórí òdodo náà Ọlọ́run padà wá ní kí ìfẹ́ dọ́bù sí ọkàn wọn. Sùkàlù kó tẹ́ẹ̀fì ọkàn rẹ̀. Apàdà bá bá ọ̀dẹ́ bí mùnáfìkì, ọ̀rọ̀ mùnáfìkì báàbù ó ní báàbù ní mustaqil tó dádó fúnra rẹ̀. Kéèyàn má fẹ́ ẹran sí Ọlọ́run ọba lọ́wọ́ àti mùnáfìkì ni. Kí tí Ọlọ́run ṣubú kínú rẹ̀ dùn ọmọ jubiléètì ara mùnáfìkì ni. Àwọn olówó àpò láwùjọ lónìí. Wàláì dàbí bámi sọ̀rọ̀ kan bá kú nísìnyí tó yá fún àfihàn tó dó dédé náà ló dùn ní pé Ọlọ́run tó mẹ́rin náà lọ́ba níta ọmọdé tó bá mi rí wọ́n mọ̀ jubiléètì káàkiri. Wàláì dàbí ní year 2001 àbí two àwọn àtẹ̀bẹ̀rẹ̀ sí nọ́mbà náà ni. Now wàhálà àwọn Afghanistan rí ó ní agbá àwọn Amẹ́ríkà ti Gẹ́ẹ̀tì wọn mẹ́wàá ti lé wọn kò ní. In fact ìgbà yẹn ni àwọn Haramain tí máa bọ́ọ̀lù kìíní yẹn ni Ọlọ́run ni àwọn Amẹ́ríkà gbẹ́sẹ̀ lé gbogbo àwọn property wọn. Nínú àwọn tó ti ń promote súnà lágbàáyé Haramain ni súnà àti ṣé àbá Dr. Muhammad ìdára tó mazaji àwọn méjèèjì àtàwọn míì tán sọ̀rọ̀ bẹ́ẹ̀ àwọn Amẹ́ríkà gbé sẹ́lẹ̀ property wọn ni. Kí ni Habibullah yìí wàláì àwọn nínú ọ̀yàn ló sọ̀rọ̀. Ó ní Ọlọ́run ti mú yín, èyí tẹ̀ sí kó sí lọ́rùn Amẹ́ríkà yìí, Ọlọ́run jẹ́ bọ́m̀bẹ̀ láéláé. Àwọn alùsùn náà tí wọ́n ní bọ́m̀bì wàhálà kan bọ́ sí subhanallah. Kí ló fà á? Nítorí pé àwọn tí wọ́n ń promote Islam gẹ́gẹ́ lélẹ́yìí, àwọn náà sì dáhùn yẹn mà ṣe báwọn náà ti wà mẹ́mẹ́dì sí tí àwọn Amẹ́ríkà wọn báyìí wọ́n kọ́dà wọ́n máa ń gba owó ní World Bank. Àwọn World Bank wọ́n máa ń kó fún àwọn wami, wọ́n kó fún wọn báyìí torí pé àwọn akéde àwọn eléyìí wọ́n ti rí dáwà àwọn bí àwọn eléyìí kú yẹ. Àmọ́ àràbẹ́ wọn ò kó pọ́pátì wọn fún wọn fún wa gbà. Àwọn eléyìí fún wọn, àwọn fún wọn àwọn fún wọn World Bank wọ́n fún àwọn eléyìí wọ́n sì ní tẹ̀kàn làwọn ṣe bẹ́ẹ̀ ni rọ́ọ̀nì. Mo fi jẹ́ pé àwọn nvidia yìí náà mọ alùsùn náà, wọ́n sì mẹ́ni tí ń ṣe bí alùsùn náà, wọ́n mẹ́ni tó gbé lè wá ìdáwà alùsùn náà lọ́wọ́ wọn mà wọ́n sì mẹ́ni pé eléyìí kan wí ní yarí kò mí ni ẹ̀. Èyí tí ò mí rẹ̀ tí ò mí rẹ̀ tó bá kú òkú nǹkan láwa wọn. Àmọ́ ìtọ́ tó mí rẹ̀ tó bá kú inú wọn dùn. Níjọ́ tí àwọn tó yẹ pé wọ́n gbé lè wá ìdáwà ti sàlàfíà lọ́wọ́ tó bá kú tínú rẹ̀ bá ń dùn nínú àpẹẹrẹ mọ̀nàfíkì ni. So ní tí pé mọ̀nàfíkì àfáwá ní pé walakinnahu yazid alayhi bí ìhàn Islam. So wọ́n ní nífàkù kúkúrú ni o yóò mọ̀ wá fún wọn a máa ní agbára lérí ẹbí lópin ìgbà tí wọ́n ti ń fi Ìsìlámù hàn sí ó tún yá ọdún bá sókè kẹrẹ fún mùsùlùmí gidi ní ọ. Bẹ́ẹ̀ sì ni abúlé ńlá ni wọ́n wá pọ̀ bẹ́ẹ̀. Àwọn tó ń fi súnà jẹun iná ní gbogbo wọn sáré o tó fi ṣe àbójútó àwọn èèyàn láwùjọ yìí wàláhì làbí omi ń bẹ bá rí sáré lókèrè.
Lórí àwọn abúlé yìí táwọn àdé bàbá bàbá kò ní tó bá wọn títorí ayé yìí, ayé bọ́lọ̀ bá ọ̀sẹ̀ súnà o, ọ̀sẹ̀ súnà o, tá a bá kọ́ fún ọ ní bá sì kọ́ fún ọ ní kí lóun àwọn súnà gbà kan ọ̀fìn gba tẹ́lẹ̀ àwọn káàkiri pé ní àwọn ilé ìgbésẹ̀ fún wọn, alùsúnà ni wọn, alùsúnà ni wọn, ìtàn ilé ìsúnà ni wọn ti lò. Èyí ti náà ní wọn láwùjọ yìí. Ọlọ́run kò fún wa ní ìmúdúró ọlọ́jẹ́ kan ọba. Wa sallallahu ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi wa sallam. Ọjọ́ ìlọ.